Ọtí, gbogbo orúkọ tẹ́ ẹ̀ bá wò lè pè é. Ànábì sallallahu alayhi wa sallam. Ànábì tí gbẹ̀yìn ayé bá dé, àwọn kan bẹ tí wọ́n sọ ọtí di ẹ̀tọ́ pẹ̀lú pé wọ́n máa sọ ní oríṣiríṣi orúkọ. Gbogbo tó bá ti jẹ́ intoxicant, ọtí ni. Amú ni o, afá ni o, ajẹ́ ni o, ọtí ni. Àgbọ̀mìyé, gbogbo tó bá ti jẹ́ intoxicant, amú ni o, afá ni o, ajẹ́ ni o, kí ni nǹkan náà? Ọtí ni, khamuru ni. Torí pé ntẹ́lómi mà ní khamuru ni tá a bá ṣe kí ni? Ọtí tá a bá mu. Tó o bá fa igbó náà, kí ló máa ṣe? Ojú ó máa wo bìnàbìnà. Wàá rò pé ojú gan wàá máa feel high. Ọtí ni igbó náà, khamuru ni. Kullu ma khamarol akla. Tó bá jẹ́ pé òfà náà ni àbò jẹ́ bí àwọn hard drugs, ẹ bá ń dákọ̀ àwọn drug yẹn. Tornado, tramadol, cocaine, Colorado. Ẹ máa ń pa ẹ̀ gan. Ìlú Èkó la wà, ẹ ṣeun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, kí ni ìdájọ́ rẹ̀? Haram. Haram. Yálà o fà á ni o, o jẹ ni o, o mú ni o, o kàn kó jẹ ni o bí oúnjẹ tó bá ti mọ ohun rírà, haramu ni nǹkan náà.